Àwọn agbébọn jí òkú tí wọ́n fẹ́ lọ sí gbé, 50 mílíọ̀nù ni wọ́n ń béèrè. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé káàkiri orílẹ̀-èdè yìí ti gbọ̀nà míì yọ nípìnlẹ̀ Enugu lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù kejì yìí, pẹ̀lú báwọn ajínigbé ṣe dá àwọn èèyàn kan lọ́nà tí wọ́n sì jí òkú ẹnìkan tí wọ́n ń gbé lọ sílé lọ sin àtàwọn ẹbí rẹ̀ sá lọ. Aláròyé gbọ́ pé ìlú Èkó làwọn èrò ọkọ̀ ọ̀hún ti ń bọ̀ lọ́jọ́ tá à ń sọ yìí pẹ̀lú òkú èèyàn wọn kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ugwuanyi Israel, ẹni tí wọ́n fẹ́ lọ sin sí ìlú abínibí rẹ̀ ní Ameze Owerri lágbègbè Omabo níjọba ìbílẹ̀ Nsukka nípínlẹ̀ Enugu. Bí wọ́n ṣe dé agbègbè kan tí wọ́n pè ní Muoka, èyí tó wà níjọba ìbílẹ̀ Udi nípínlẹ̀ Enugu, làwọn ajínigbé ọ̀hún dá ọkọ̀ wọn lọ́nà tí wọ́n sì fagbára jí òkú ọkùnrin tí wọ́n fẹ́ lọ sin. Àwọn èrò tó tẹ̀lé pẹ̀lú awakọ̀ tó wà wọ́n gbé wọnú igbó lọ. Ọjọ́ Ajé Monde ọjọ́ 19 oṣù kejì yìí ni wọ́n láwọn agbébọn ọ̀hún kàn sí ẹbí àwọn tí wọ́n jí gbé, tí wọ́n sì ní kí wọ́n wá san 50 mílíọ̀nù náírà kíákíá tí wọ́n bá sì nílò òkú àtàwọn èèyàn tí àwọn jí gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ní àwọn ti gbọ́ sọ̀rọ̀ náà àti pé àwọn ti ń bá iṣẹ́ ìwádìí lọ àti ìlàkàkà láti dóòlà ẹ̀mí àwọn ẹni tí wọ́n jí gbé àti láti gba òkú olókùú tí àwọn agbébọn ọ̀hún jí gbé padà. Olùṣeyẹ Ìyádé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.